Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbájẹ àgbálá ayé po. Ẹ dákun, mi ò fẹ́ ṣe fídíò lónìí tẹ́lẹ̀ mo, I just have to come out. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, nǹkan ṣe ní jù wọn gbọ́ létílé. Gbogbo yín lẹ mọ̀ pé èmi ò kí ń exaggerate nǹkan o, mi ò kí ń pọ́n nǹkan lé o, mi ò kí ń exaggerate nǹkan. Bí n bá ṣe rí nǹkan mọ ni mo sì máa sọ mọ́ o, bí n bá ṣe rí tó ni mo sì máa sọ tó. Ṣe mọ̀ pé àwọn ìyá kan wà, àwọn bàbá kan náà wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire lónìí tó jẹ́ wípé àwọn alálẹ̀ ló ń lò wọ́n, àwọn alálẹ̀ ló ń lò wọ́n, tí kò sì sí doubt kankan níbẹ̀. Tẹ́ bá ti ń gbọ́rọ̀ ẹnu wọn, tẹ́ bá ti ń rí ní ẹsẹ̀ wọn, tẹ́ bá ti ń rí ìṣe wọn, tẹ́ bá ti ń rí wa wọn, ẹ mọ̀ pé iṣẹ́ àwọn alálẹ̀ ni wọ́n ń jẹ́. Màmá wa kan wá wà tí mo close mọ́ wọn díẹ̀. Ọlọ́run máa ń mú wọn rí ayé, rí gbogbo agbègbè ọ̀run, agbègbè ọ̀run yẹn díẹ̀díẹ̀. Ọlọ́run sì máa ń mú wọn rí, Ọlọ́run máa ń mú wọn rí ọjọ́ iwájú. Èmi gangan gangan, wọ́n ti bá mi sọ̀rọ̀ láìmọye ìgbà tí mo dẹ̀ rí pé yes, àwọn irúnmọlẹ̀ ń lò wọ́n tòótọ́. Wọ́n wá sọ ọ̀rọ̀ kan tó dẹ́rù bà mí, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Òun ni mo fi sọ pé nǹkan ṣe ń jù àgbọ̀ nílé. Ọ̀rọ̀ Ìbàdàn ni mo fẹ́ sọ o. Kí n tó kọ́kọ́ sọ ohun tí mọ́mì wa yìí ṣàlàyé fún mi, mo kọ́kọ́ fẹ́ pe bàbá wa Olúbàdàn, bá mi, bàbá wa Olúbàdàn Ládọjà. Ojú ọmọ ní tì yín, àmọ́ ní wá yín tì. Bàbá, àní gbọ́ ìtàn aburú ní àsìkò tiyín, àní gbọ́ ìtàn aburú ní lásìkò tiyín o. Mi ò mọ̀ bóyá ọwọ́ àwọn ọ̀tá wà ń bẹ̀ o tàbí kò sí, torí pé tẹ́ bá ti rí àlejò tó wọ̀lú tó wá ń nàka sí sàárè afọ́jú pé sàárè tó wà ń bẹ̀ yẹn, afọ́jú náà sọ síbẹ̀, ẹ mọ̀ pé ó ti lọ́wọ́ onílé nínú ni. Ẹ̀yin ẹ̀mí, ẹ dákun, ẹ má bínú. Ìyá mi bá mi sọ ọ̀rọ̀, ọ̀rọ̀ wọn kì í sì sábà mọ̀ ṣẹ. Òun ni mo ṣe ń pe bàbá wa Olúbàdàn, tọ́lọ́mbá ní kẹ́ ẹ lè pe aṣíwájú tàṣíwájú ń jẹ yín. Mi ò rò pé ẹ rò pé ẹ ní lágbára àti lè pe gọ́fúnà wa, torí àti ẹ̀ mọ ibi táwọn gan wà báyìí, àgbúrò nǹkan kan mọ́. A ṣáà dúpẹ́ pé ẹ̀mí ṣáà ń bẹ, gbogbo wa wà láyé, a wà láàyè, a wà láàyè ara wa. Bàbá, ẹ bá wa pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sí ọ̀rọ̀ tí mò ń sọ yìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ẹ̀rù ń bà mí kó má jẹ́ pé ọjọ́ Iléyá tàbí gbàrà tá a bá ti ṣe Iléyá tán làwọn tí mò ń sọ yìí fẹ́ strike. Ogun ò sì kó Bàdàn rí, ogun ò kó wá rí. Ọmọ Ìbàdàn iṣẹ́ ẹrú ẹnì kọ̀ọ̀kan, ogun ò kó wa rí. Ṣùgbọ́n ìyẹn ti kọjá ọ̀rọ̀ ẹnu báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ ìlú tógun ò kó rí náà lógún ti ń kó lọ́wọ́lọ́wọ́ báyìí, torí ogun Fúlàní àtọwọ́dá ogun ni, àtọwọ́dá ogun tó le gan, tọ́rẹ̀ pé wọ́n máa ń wẹ́ni kúnra. Gbogbo ibi tí wọ́n bàbá jà, wọ́n ó ti wá àwọn èèyàn kan kúnra tí wọ́n ó sì jú wọn sí gbogbo òpópónà. Ẹ̀ mọ́mì yẹn wá send message sí mi báyìí pé, "Good afternoon, sir. Sometimes ago I sent this message. Something serious, really terrible and disastrous is happening in Ibadan." Ọlọ́run ní jẹ́. I have information that Fulani are moving around Circular Road in Ibadan. Are we going to wait until they start butchering our people? This update is happening now now.
Fulani has now taken over Awaye, Egbeda, Ibadan Circular Road. My family are unable to leave the farm there at this time, at this moment. They are ensconced in the palm tree plantain in location. This is serious. This is seriously serious. Please save our soul. Ṣé ẹ mọ̀ pé kò sí agbára tèmi ní, n ò níbọn, ṣùgbọ́n lọ́jọ́ tí wọ́n bá ti fún kálukú wa láǹfààní àti ní ìbọn lọ́wọ́ láti protect ara wa, màá wà lára àwọn bíi 10 tàbí 15 tí ó kọ́kọ́ rà nílẹ̀ Yorùbá pẹ̀lú ògùn Ọlọ́run, torí mi ò rí reason táwa fi máa fi ọwọ́ lásán tá a fi máa safeguard ara wa against àwọn tí wọ́n gbé ìbọn AK-47 lọ́wọ́. Now, ìyá tó sọ ọ̀rọ̀ yìí, Ọlọ́run sábà máa ń wọn kì í sábà sọ kó má rí bẹ́ẹ̀. Kó tó di pa wọ́n sọ̀rọ̀ fún mi, nínú ìfi imú fínlẹ̀ mi, ẹ rí i pé mo ti sọ wípé àwọn Fúlàní ti dá ọjọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n dá bóyá 26 àbí 28 mo ti ẹ̀ pé ńgbà yẹn, but ńsìn wọ́n ti ń pinnu pé bóyá ìjọ léyà tàbí immediately after léyà ni wọ́n fẹ́ strike. Wọ́n dẹ̀ fẹ́ strike nìbàdàn ni, ìyẹn ni ó dẹ̀ le jù. Mo wá fẹ́ fi àsìkò yìí pé brother mi náà, Sunday Ìgbòho, ogun tógun ọ̀bá kó wa lókèèrè mọ́, kì í ṣe inú ilé ló ti yẹ kógun ọwá kó wa. Gbogbo ẹ̀yin ẹlẹ́ṣọ̀ọ́ rìnnà tàbí ẹlẹ́ṣọ̀ọ́ ojú ọ̀nà, ojú pópó àti ẹlẹ́ṣọ̀ọ́ inú igbó, ẹ dákun torí tọlọ́hun, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó lápẹẹrẹ o. Mi ò ní bẹ Ọlọ́run kí Ọlọ́run jẹ́ kí n sọ pé ṣe bí mo sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run Lédùmarè ò ní jẹ́ kí n sọ pé ṣe bí mo sọ bẹ́ẹ̀. Ìwọ Ọlọ́run Lédùmarè, mi ò mọbi tó kọjú sí o, ṣùgbọ́n má jẹ́ kí n padà sọ wípé ṣe bí ṣe bá a sọ̀rọ̀ ikó tó ṣẹlẹ̀. Ọlọ́run má jẹ́ lè wí, má jẹ́ kó ṣẹlẹ̀ débi pé màá wí Ọlọ́run. Torí ẹ̀ òun ni mo ṣe ń pe àwọn tó yẹ kí n pè ń sìn. Gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, gbogbo ẹ̀yin OPC, Chief Sunday Igboho, ìlú tó ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí là ń gbọ́ pé àwọn Fúlàní fẹ́ strike yìí. Ìgbà tẹ́ ń gbé Ìbàdàn gan, láti Ìbàdàn ló ti lọ Ìgbòho. Ogun tí ọ̀wá kó ọ lókèèrè bàbá yìí, wọ́n fẹ́ gbalé kó wa, Ọlọ́run rẹ̀ ní fún wọn sí. Èmi ò kì í flatter èèyàn. Gbogbo ẹ̀yin ará diaspora, ẹ dákun torí Ọlọ́run, torí pé àwọn ìjọba wa yẹn, wọ́n máa ń pọ́n ẹ̀yin lé ju àwa lọ ńgbà míì. Ẹ dákun, gbogbo ẹnikẹ́ni, ẹ jọ̀ọ́, tó bá súnmọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, torí àwa kéré, irú àwa ò lè sọ̀rọ̀ kí wọ́n gbọ́. Kò tí ì sí nǹkan kan tá a sọ tí wọ́n gbọ́ rí, tó kò dẹ̀ sí nǹkan tó sọ pé wọ́n padà gbọ́ náà títí wọ́n fi kúrò lórí oyè. Ṣùgbọ́n bẹ́yìn alágbára bá pè wọ́n, ẹ̀yin bàbá wa ní diaspora, tẹ́ ẹ bá pè wọ́n, ẹ rí wípé àwọn èèyàn ń rí àpẹẹrẹ o, àwọn èèyàn ń rí àpẹẹrẹ o. Towards n tó fẹ́ ṣẹlẹ̀ yìí, nínú investigation tèmi ṣe, kì í ṣe ilẹ̀ Ìbàdàn nìkan ni wọ́n ti fẹ́ strike. Wọ́n fẹ́ strike ní gbogbo ilẹ̀ Yorùbá. Ọjọ́ tí ọjọ́ kálukú ni mi ò mọ̀, ṣùgbọ́n ẹ̀rù ń bà mí pé ìtúnú àwẹ̀ kù ọ̀la ní kẹ́ ẹ ṣe mọ̀ pé òní sìn, òní ní Tuesday, ọ̀la Wednesday, a dẹ̀ ń gbọ́ pé ọ̀túnla ní ọdún. Tí àwọn gómìnà ọ̀bá jí gìrì kí wọ́n ó pe gbogbo security group tó wà ní ilẹ̀ Yorùbá.
Wọ́n bá wa pè wọ́n, a ti mọ̀ pé ẹ̀ ní fún wọn lówó torí ẹ̀yìn èyí náwó sọ́nà irú ibẹ̀ yẹn, gáràjì lẹ́mọ̀ bá wa fi kọ́. But this time around, tí wọ́n bá strike ní Ìbàdàn, gbogbo yín lẹ gbọ́ pé a ti ń sọ fún gómìnà. Ẹ wo ọjọ́ tí mo ti ń pe gómìnà sí àkíyèsí lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. Ẹ wo ìgbà tí mo ti ń pe gómìnà sí àkíyèsí. Ẹ wo ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣe irú iṣẹ́ tí mò ń ṣe yìí náà, tí wọ́n ti ń pe gómìnà, àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá sí àkíyèsí. Now, àwọn Fúlàní fẹ́ strike ní Ìbàdàn àti agbègbè ẹ̀. Fúlàní fẹ́ strike ní ilẹ̀ Ìbàdàn. Bàbá Olúbàdàn, ẹ gbà wá. Fúlàní fẹ́ strike ní ilẹ̀ Ìbàdàn, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ò ní fún wọn ṣe. Tá a bá wá sọ pé Ọlọ́run ò ní fún wọn ṣe, ṣáàjò kò kanú lè rà á mọ̀ sọ pé Ọlọ́run ò ní fún wọn ṣe. Ọlọ́run kì í bá yàn jagun. Wàá jagun, Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́ ni. Ìrì bí Ọlọ́run ti yọ̀dà tàbí ìbọn tí ń bá yàn jagun rí, kò possible. Ẹ mọ̀jà máa tanra wa jẹ. Ọlọ́run ní jẹ́ ó wáyé, ẹ̀ ń tanra yín jẹ ni. Gbogbo àwọn ìlú tí wọ́n ti ń ṣe ẹ̀sìn, tí wọ́n máa ń ké sọ́lọ̀ ní gbogbo ìgbà, every minute, àwọn ìlú ọ̀nìyàn ti ń para wọn run yẹn. Ṣé ká wá lọ́lọ́run sí láyé mọ́ ni? Ọlọ́run wà lórí ìtẹ́ rẹ̀, kò dẹ̀ síwọ́ ọṣẹ́ rere tí ń ṣe náà. Níwọ̀nba àgbà tí ó ti fi ọ̀nà ọ̀tún àtòsì hàn wá, níwọ̀nba àgbà tó ti jẹ́ ká mọ̀ pé ẹlẹ́rù ní kọfẹ́, àwa lákọ̀ọ́kọ́ gbé kóun ó tó lè bá wa fọwọ́ kún. Ẹ mọ, ẹ wo, ẹ mọ bí mo tún ṣe lè sọ o. Ẹ̀yin ará diaspora, ẹ gbà wá o. Ẹ sọ ẹnikẹ́ni nínú yín tó bá mọ, tó bá súnmọ́ Mákindé, ẹ dákun, ẹ bá wa pè Mákindé o. Ẹ bá wa pè Governor Ṣèyí Mákindé o. Ẹ bá wa pè Governor Ṣèyí Mákindé. Ogun ti wọ ilẹ̀ Ìbàdàn báyìí o. A dẹ̀ ti sọ atójúwe ibi tí wọ́n sọ pé wọ́n wà o. Ajúwe ibi tí wọ́n sọ pé wọ́n wà o. Governor ò ní sọ wípé òun ò gbọ́ nǹkan kan o. Wọ́n náà ti wà ní Àwàyè, Ẹgbẹ́dá, Ìbàdàn Circular Road. Circular Road yẹn, ṣe mọ̀ pé ó yí Ìbàdàn, ìgboro Ìbàdàn po ni. Ṣe pé tí wọ́n bá ti tò sí Circular Road láti ṣe ọwọ́ wọn, ṣe pé wọ́n kàn ká gbogbo Ìbàdàn mọ́lẹ̀ kan náà ni. Ogun àwítẹ́lẹ̀ kì í sì pa arọ, ṣùgbọ́n arọ tí yìí pa ni arọ tó bá gbọ́n, torí yóò tètè wọ́ kúrò níbi tó wà yẹn. Nígbà tí wọ́n ti sọ pé ogun ń bọ̀ mẹ́, yóò wọ́ kúrò mẹ́. Tọ́lọ́wọ́n bá wá jẹ́ ó pàdé ogun lójú ọ̀nà, ó escape nìyẹn. So ìyìn tí ẹ mọ n tí mo lè ṣe. Chief Sunday Igboho, ojú ò mọ̀ ní tiẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ò ní di ẹrù àrù káàkiri o. Gẹ́gẹ́ bí n tí mò ń gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ pé wọ́n ti ń yọ̀ǹda security ilẹ̀ Yorùbá lé ọ lọ́wọ́ díẹ̀díẹ̀. Chief Sunday Igboho mọ̀ ń sọ o, èmi náà ń yọ ọgbọ́n bí kálukú yín náà ṣe ń gbọ́ yẹn ni o. Àfìgbà tí mo gbọ́ lẹ́nu Chief Sunday Igboho tí wọ́n sọ, tí mo rí lórí íńtánẹ́ẹ̀tì. Tó bá wá rí bẹ́ẹ̀, Chief Sunday Igboho, inú ilé ni wọ́n fẹ́ wá kógun ká yín mọ́ yìí o. Inú ilé tó ń gbé gangan ni wọ́n fẹ́ kó ogun wá yìí. Mo dẹ̀ mọ̀ pé tó bá mú yín kúrò ní gbòòrò Ìbàdàn lọ sí ìlú bàbá yín tó jìnnà sí gbòòrò Ìbàdàn yẹn lọ jagun, mo mọ̀ pé ogun ti Ìbàdàn yìí kò ní ṣòro jà. Mo mọ̀ pé kò ní ṣòro jà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ jẹ́ security groups, ẹ dákun torí tọlọ́hun, ẹ dákun torí Ọlọ́run. Àgbẹ̀kọ̀yà wa méjèèjì, ẹ wo ọ̀rọ̀ ìpínyà kọ́ leléyìí o. N tó wà lóde ńsìn, àwa méjèèjì á jọ fọwọ́sowọ́pọ̀ ni o. Lóòótọ́ ni Àgbẹ̀kọ̀yà pín sí méjì, ṣùgbọ́n iṣẹ́ tí ẹ̀yin méjèèjì gbé lọ́wọ́ náà ní ààbò, iṣẹ́ ààbò. Tó bá jẹ́ pé iṣẹ́ ààbò lẹ gbé lọ́wọ́, ó yẹ ká ẹ mọ̀ pé primary responsibility yín òun ni eléyìí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí.
Mò ń bá lágbájá jà, mò ń rìn sínú gúrùpù lágbájá, ò sínú tá a sọ yìí o. Mo bẹ̀ ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, mo bẹ̀ ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Ṣe rí ẹ, bàbá kan sọ ìtàn kékeré kan fún mi. Wọ́n ní ẹnìkan ó jẹ́ ẹni tó mọ Ọlọ́run gan-an, tó máa ń kírun gan-an, ó dẹ̀ máa ń gbàwẹ̀, ó máa ń yọ sàká, gbogbo nǹkan téèyàn ṣe ní gbogbo nǹkan téèyàn ṣe láti fi dúpẹ́ fún Ọlọ́run ló fi ń dúpẹ́. Wọ́n ní wá dijọ́ kan, ọkùnrin wa wá wọ inú mọ́sálásí lọ, kò wá jáde mọ́. Ó wá ń sun ẹkún sí Ọlọ́run lọ́rùn, ó wá ń sun ẹkún sí Ọlọ́run lọ́rùn. Wà á nígbà tó wá di pé à tí kinní yẹn ti ń pọ̀, Ọlọ́run wá yọjú sí lójú àlá pé à, kí ló mú wọ, kí ló ń fẹ́, kí ló ní ọ lára tó báyìí? Wọ́n lọ sọ pé bàbá òun gbọ́ pé a kú, gbogbo ayé ní òkú, ṣùgbọ́n òun wá fẹ́ tọrọ lọ́wọ́ rẹ pé pẹ̀lú bóun ṣe lè sìn ẹ́ tó ìbàbá, tó o bá fi kú pa òun, ta ni ó mú ọ? Ta ló fẹ́ bá ẹ jà? Ta ló fẹ́ pè ẹ́ lẹ́jọ́? Ilé ẹjọ́ wo ló fẹ́ dá ẹjọ́ pé o ṣègbè sẹ́yìn ẹnìkan gbọ́ tó jẹ́ pé ọba àṣeyí tó wù ú ni? N tí mò ń tọrọ lọ́wọ́ rẹ tó fa ẹkún àtàwẹ̀ àti gbogbo èyí ni pé dákun, bá mi bá ikú sọ̀rọ̀ kíkú ọmọ pa mí. So Ọlọ́run wa ni kọ́ mọ̀ wọ̀rí, òun àti ikú òjò ní gbólóhùn. So according to nǹkan tí wọ́n sọ fún mi, at the end of everything, òun àti ikú sáà ní gbólóhùn, bóyá lójú oorun ni, bóyá lójú ayé ni, ìyẹn ò yé mi. Ikú dé agree pé nǹkan tán jọ agree ni pé tí ikú bá máa pa òun, kó sọ fóun. Kì í ṣe pé kó sọ pé kó wọn mọ̀ kú rárá, ṣùgbọ́n tí ó bá ti kù dẹ̀dẹ̀ tí ikú ó pa òun, òun fẹ́ bá ikú lọ́rẹ̀ẹ́ débi pé tó bá ti ń súnmọ́, yóò máa sọ fóun pé lágbájá, ó ti ń súnmọ́ o, lágbájá, àsìkò báyìí ni o, lágbájá. So tí wọ́n jọ bargain nìyẹn. Ikú dẹ̀ promise ẹ̀ pé láyé òun ò ní pa á láìjẹ́ kó mọ̀. Gbogbo ìgbàkúgbà tó máa wá bá, ó máa yọjú sí i, ó máa sọ fún un. So wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ti jọ agree. Ikú wá pa ọ̀rẹ́ ẹ̀ kan ní Sokoto, ọ̀rẹ́ bàbá tí ó bá ikú dọ̀rẹ́ yìí. Ikú pa ọ̀rẹ́ rẹ̀ kan ní Sokoto. Ó gbọ́, wọ́n sọ fún mi, ah, ọ̀rẹ́ mi tó ti débẹ̀, ọ̀rẹ́ mi tó ti lù yẹn lọ́gọ. Ah, òun náà lọ kí wọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Pàtó tún yá, ọmọ bóyá ọmọ àbúrò ẹ̀ àbọ̀mọ ẹ̀gbọ́n ẹ̀ kan tó lọ́kọ ní Kánò, ikú tún pa á. Tó bá ti gbọ́ pé kú pa ẹnìkan ni, ah, ọ̀rẹ́ mi tó ti débẹ̀ yẹn, oníkùmọ̀ oró tó ti lọ lù wọ́n kó mọ́ lórí lórí mẹ̀yẹn. Ó tún bá àwọn yẹn náà kẹ́dùn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ikú pa ẹnìkan tó mọ̀ náà ní Kaduna. Èkó lẹ, ẹ jẹ́ ká sọ pé ẹni yẹn ń gbé Èkó. Ikú pa ẹni tó mọ̀ ní Kaduna. Nígbà tí ikú pa ẹni tó mọ̀ ní Kaduna, ó tán bú sẹ́rìn tí máa rìn yẹn pé ah, ọ̀rẹ́ mi tó ti débẹ̀ yẹn, ó tún ti lọ fọ́ yẹn ń gi lórí. Ikú kò mbẹ̀. Ikú wá pa ẹnìkan jẹ́bà. Ẹni tí kò pa ń jẹ́bà kì í sọ̀rẹ́ ẹ̀, ṣùgbọ́n ẹni tó mọ̀ dáadáa náà ni. Ah, èyí ọ̀rẹ́ mi yìí ṣáà ń pààyàn káàkiri sá. Kò tó jọ́ kò tó sù, ó tó pẹ́ nìkan lọrin. Ó bá kí ló tí kìíní yìí ń pààyàn báyìí torí Ọlọ́run? Kì í ṣe ẹyọ ẹnìkan tó ń pa yẹn ló ń pa, ó ń pa àyàn bò mí, but ó ń pa àwọn tó mọ̀ kọ̀ọ̀kan láwọn ìlú kọ̀ọ̀kan yẹn. Gbogbo àwọn tó mọ̀ tó ń pa ló ń gbọ́. So bó ṣe kúrò ńlọrin ló dé Ògbómọ̀ṣọ́, ló tún kan ẹnìkan kóńdó lórí, ló tún lọ pa. Ó kúrò ní Ògbómọ̀ṣọ́, ọdọ̀yọ́, wọ́n pe ẹnìkan tí ọ̀rẹ́ rẹ̀ tán mọ̀, ẹni tó súnmọ́ ọ̀rẹ́ rẹ̀.
Ó kúrò lọ́yọ̀ọ́, ó dé Ìbàdàn, ọ̀pọ̀ ẹnìkan, ó jẹ ẹnìkan gi lórí. So ó kúrò ní Ìbàdàn, ó dé Ṣàgámù, ọ̀pọ̀ ẹnìkan. Ẹni tó pa Ṣàgámù yẹn wá close mọ́ gan. Ah, epo náà lọ bá wọn dárò mẹ́. Gbà di bíi ọjọ́ keje sí yẹn, ó máa ń rí kú òun àti kújọ máa ń ríra wọn báyìí, àdéhùn ti wà láàrin wọn. Mọ́ òdi bí ọjọ́ keje sí yẹn ní kú bá yọ gẹ́lẹ́, ló bá rí kú tí kú wọlé. Ah, ọ̀rẹ́ mi, òní lọ́jọ́ pé o. Ikú tí ó jẹ́ pé àwọn ní àdéhùn pẹ̀lú Ọlọ́run pé kó o tó pa òun, ó ṣàlàyé fóun. Ikú wa ní àhà, sóun ọ̀ṣàlàyé tó ni ẹni tó ń pa ń Sókótó sóò mọ́ ni? Ó lóun mọ ọ̀rẹ́ òun ni. Ìgbà tó ń kó òun Sókótó tó ń pààyàn Kàdúná, sóò mọ́ ni? Ẹ̀ ó lóun mọ̀, òun pa ọ̀rẹ́ rẹ̀ kan ní ìgbà tó ń kó òun bẹ̀yẹn, òun pa ẹnìkan náà ń lọ ni, èyí náà ọ̀rẹ́ rẹ̀ ló jẹ́. Òun pa ẹnìkan Ìbàdàn, ó close mọ́ dáadáa. Ṣé kò ti yẹ kó o mọ̀ pé tiẹ̀ náà ń sún mọ́ nìyẹn? Ṣé kò mọ̀ pé kò yẹ kó o mọ̀ pé òwe la fi ń pa fún ẹ? Ní tí mò ń try láti sọ ni pé ẹ wò ó, gbogbo ìlú tó yí wa ká ní Ìbàdàn náà ti pààyàn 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 káàkiri. Wọ́n fi ń pàrokò ránṣẹ́ sí wa ni o. Tí Ìbàdàn gangan gangan ni wọ́n fẹ́ ṣe, gbogbo ilẹ̀ Ìbàdàn ni wọ́n fẹ́ ṣe yìí o. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní agbára, gbogbo ẹ̀yin tọ́lọ́run fún lágbára, ọ̀lẹ làwa o. Gbogbo ẹ̀yin tọ́lọ́run fún lágbára, ẹ dákun ẹ gbà wá o, ẹ dákun ẹ gbà wá o. Orí burúkú ni kí mọ̀jẹ̀sín ó tojú ẹ̀rọ̀rùn alákejì o. Àìmọye mọ̀jẹ̀sín ni wọ́n ti pa lójú àwọn òbí wọn nílẹ̀ Haúsá o. Àwọn tí wọ́n pa ń ṣọ́ọ̀ṣì ní Ondo State ń jọ́sí, ṣojú ọmọ ni wọ́n ìpàyà, ṣojú ìyá wọn ipò ọmọ o. Ẹ̀mí sì ṣe pàtàkì ńlẹ̀ Yorùbá o. Ẹ dákun, gbogbo ẹ̀yin diaspora, gbogbo ẹnikẹ́ni tó bá súnmọ́ ẹnì kọ̀ọ̀kan nínú àwọn aláṣẹ, ẹ bá mi pè wọ́n sí àkíyèsí tí mò ń sọ yìí o. Wọ́n fẹ́ ṣe ọṣẹ́ ní ilẹ̀ Ìbàdàn, wọ́n fẹ́ ṣe ọṣẹ́ ní ilẹ̀ Yorùbá. Irú nǹkan báyìí tá a bá dẹ̀ ti gbọ́, kò yẹ kó pani mọ́ o. Tí ò bá wá ní pani, àá múra ni o, àá múra ni o. Ìyá mi, ojú òní tì yín, àní fojú sunkún ẹ̀yin náà báyìí. Iṣẹ́ tẹ́ ẹ rán mi mo jẹ́ o, iṣẹ́ tẹ́ ẹ rán mi mo jẹ́ o, iṣẹ́ tẹ́ ẹ rán mi mo jẹ́ o, iṣẹ́ tẹ́ ẹ rán mi mo jẹ́ o. Ẹ̀yin èèyàn, mo jíṣẹ́ o, mo jíṣẹ́ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, mo jíṣẹ́ fún ọ o. Bàbá mi Olúbàdàn, ẹ dákun torí tọlọ́hun, ẹ̀yin sì lè pe gómìnà, ẹ bá mi pe gómìnà, ẹ bá mi pe bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, torí pé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti pàrokò sínánṣẹ́ pé àwọn ń bọ̀ àsílẹ̀ Yorùbá, bóyá 28 àbí 26 oṣù tá a wà yìí náà láwọn ń bọ̀ o. Ó ń bọ̀, à ń bọ̀. Àwọn náà wọ́n bá wa máa dẹ́ẹ̀dẹ́, ojú là mú, ojú là fi ń kó, à ń pàdé ẹ̀sìn ni. Ó ń bọ̀ ń bọ̀, torí àwa náà ti mọ nǹkan tó mú dání, á ti mú ètò ju tiẹ̀ lọ, á ti mú dání, àjọ fàyà pàdé ara wa ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, à ní fojú sunkún ara wa o. Àbúrò ò ní ṣẹlẹ̀ sí wa nílẹ̀ kóòtù òjìrì o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, ẹ̀yin bàbá wa, ẹ mójútó nǹkan yìí o. Bàbá wa Ọọ̀ni, bàbá wa Ọọ̀ni, ẹ dákun o, ẹ pé àwọn lọ́balọ́ba ẹgbẹ́ yín o, ẹ pé àwọn lọ́balọ́ba ẹgbẹ́ yín o. N tá à ń gbọ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ kóòtù òjìire yìí lágbára o. Àwọn olórí burúkú àwọn èèyàn kọ lẹ́tà kí wọ́n má lọ o. Gbogbo yín náà lẹ ti gbọ́ pé wọ́n ti kọ lẹ́tà sílẹ̀ Yorùbá o. So bóyá Ìbàdàn náà ti wá fẹ́ bẹ̀rẹ̀ ni, kò yé mi o. Ṣùgbọ́n nínú oṣù tá a wà yìí, ká ṣọ́ra nílẹ̀ Ìbàdàn. Ojú òní tiwa, àní fojú sunkún ara wa. N tí mo kàn wá sọ nìyẹn. Mi ò kì í ṣe, mi ì fẹ́ ṣe fídíò lónìí rárá, ọtí tí mo wá sọ fún wa nìyẹn. Kọ́lọ́run Elédùmarè kó má jẹ́ ká kúkú oró, kọ́lọ́run má jẹ́ àfi ikú sí fàjẹ́.
Òní tiwa. Ẹ ṣé, thank you.